Òpómúléró, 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 Òpómúléró TV.
Pé ẹ tiẹ̀ rántí màmá lọ́jọ́ òní. Ah, Olúwa rántí.
She made a name for herself and she was an icon.
Bísóyè Tẹ́júoṣó.
Mama was very generous, but she was also very realistic.
Gbogbo wa náà la máa ń ṣàdúrà pé káwọn ọmọ wa kí wọ́n yàn, kí wọ́n yanjú, kí wọ́n ṣolóríire.
A normal civilization must not forget their heroes.
Ìgbà ẹ̀ á tù wá lára.
A dúpẹ́ fọ́lọ́run that life well spent.
Praise, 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 praise the Lord. Today is a great day, a day that we are remembering our mommy, Chief Mrs. Esther Bisoye Tejuosho.
His Imperial Majesty láti Ilé Ifẹ̀ òní wọ́n ti wá sí ilẹ̀ Ẹ̀gbá, Kábíyèsí Ọọ̀ni ti Ilẹ̀ Ifẹ̀.
Ọba olórí wúrà náà dé. Kábíyèsí. Ọ̀jájá the Second. Ọba gbogbo Yorùbá pátá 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 pátá. Ògúnwùsì ọba, ẹni ìtàn ọba. Ògúnwùsì ọba, ẹni ìtàn ọba. Ọba olórí wúrà.
Mama, dídùn ní ìrántí olódodo. We are remembering you today. Lágbára Ọlọ́run, èyí tẹ́ fi sílẹ̀ ò bàjẹ́ o. Kábíyèsí náà dẹ̀ ń tọ́jú wa. And we are grateful to God for the part and the seed you have sown. Seed of unity, seed of everything. And so after your death, I was installed the fourth Iyalode of Egbaland.
I give glory to God for a life well lived, a life that imparted on others, a life, a legacy that we are all enjoying. And as Iyalode said, it's not only the Tejuoshos that are enjoying this, I'm also enjoying it, and many of us.
Mama taught me so many things. Kò sí nǹkan tá a mú wá sílẹ̀ ayé, kò sí nǹkan tá a mú wá. Ó fi hàn wá pé ká ní ìrẹ̀lẹ̀. Gbogbo oyè tó wà ní church, kò sí tí màmá bá wọn dù mọ́. Wọ́n kàn gbé wá bá a nínú ilé ni. Ṣùgbọ́n àwọn míì wọ́n á dùn dùn dùn, wọ́n á kú sínú ẹ̀. Màmá ò ṣe bẹ́ẹ̀ o. Màmá fi ọ̀nà ìgbàgbọ́ fi hàn wá bàtà tó ń ṣe ọ̀nà church. So I'm blessing God because of Mama today. May God bless everybody that is here today.
Mo rántí ìgbà tí à ń ṣe ìyàwó fún Láre Tẹ́júoṣó, ọmọ màmá. Èmi pẹ̀lú màmá, a ṣe gudugudu méje. Bí màmá ṣe ń wú pílò wá, èmi náà ń wú kúlà wá.
Ṣe gbé màálù wá, lèmi náà gbé màálù wá. And the 20 years is just like yesterday.
Ó yẹ kí gbogbo wa ká rántí ọjọ́ iwájú wa. Nígbà tá a bá lọ tán, kí làwọn èèyàn máa sọ pa wá?
Ó dọ̀wọ́ rẹ̀ o. Ká bímọ lémọ́, ó dọ̀wọ́ rẹ̀ bàbá. Ó dọ̀wọ́ rẹ̀ o. Ká máa rí ṣe, ó dọ̀wọ́ rẹ̀ o.
We must connect the dignity of our past with the opportunities of the present and the possibilities of the future. And that is the reason why we have brought the children to come and listen to us here and begin to connect what they will do in the future with what had happened in the past. And that is the reason why we work with the Tejuosho family in bringing this program to life. We are
Ìbà ló yẹ ká ṣe. Olódùmarè, Olódùmarè ọba aláṣẹ, aṣáájú wà lọ́dọ̀ rẹ̀. Olódùmarè bàbá mímọ́, Olódùmarè ọba òkè, àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè, àjùbà bíbá ṣe.
Òpómúléró, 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 òpómúléró TV.